Nítorí bí ìjọba ṣe yí orúkọ Pólì Ìbàdàn padà, àwọn akẹ́kọ̀ọ́ fẹ́ẹ́ fẹ̀hónú hàn nílùú Ìbàdàn. Pé ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ti yí orúkọ ilé ẹ̀kọ́ gbogbonìṣe ìpínlẹ̀ náà padà kì í ṣe ìròyìn tuntun mọ́. Ilé ẹ̀kọ́ ọ̀hún tí gbogbo ayé ti mọ̀ sí The Polytechnic Ìbàdàn tẹ́lẹ̀ ló ti di Victor Ọmọlólú Olúnlọ́yọ̀ọ́ Polytechnic Ìbàdàn, VOPI báyìí. Wọ́n gbé ìgbésẹ̀ náà láti bu ọlá fún Ọ̀mọ̀wé Olúnlọ́yọ̀ọ́, ẹni tí í ṣe gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ nígbà kan rí, lẹ́ni tó tún dolóògbé lọ́jọ́ 6 oṣù kẹrin ọdún 2025 tá a wà nínú rẹ̀ yìí. Láti ọjọ́ 3 oṣù kejì ọdún 1976 tí wọ́n ti dá ìpínlẹ̀ Ọ̀yọ́ sílẹ̀, tí olúùlú rẹ̀ kò sì tíì yípadà kúrò nílùú Ìbàdàn látìgbà náà, kò sí ọmọ bíbí ìlú Ìbàdàn tó jẹ gómìnà ìpínlẹ̀ yìí láti ìbẹ̀rẹ̀. Ọ̀mọ̀wé Olúnlọ́yọ̀ọ́ lọ́mọ Ìbàdàn àkọ́kọ́, bó tilẹ̀ jẹ́ wípé oṣù 3 péré ló lò nípò náà tí àwọn ológun fi gbàjọba. Ó ṣèjọba láàrin ọjọ́ 1 oṣù kẹwàá ọdún 1983 sí ọjọ́ 31 oṣù kejìlá ọdún náà. Òun yìí kan náà lọ̀gá àgbà àkọ́kọ́ fún The Polytechnic Ìbàdàn tíjọba fún lórúkọ tuntun yìí. Níbi ètò ẹ̀yẹ ìkẹyìn tíjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ṣe fún Ọ̀mọ̀wé Olúnlọ́yọ̀ọ́ lọ́jọ́bọ̀ Thursday ọjọ́ 26 oṣù kẹfà ọdún yìí ní gómìnà ìpínlẹ̀ ọ̀hún Ẹnjiníà Ṣèyí Mákindé ti kéde ìgbésẹ̀ náà. Ṣùgbọ́n ìgbésẹ̀ ọ̀hún kò bá àwọn akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ náà mú lára rárá. Ní kété tí ọ̀rọ̀ náà ti balẹ̀ làwọn akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ náà ti gba orí ẹ̀rọ ayélujára lọ. Wọ́n ní àwọn kò tilẹ̀ faramọ́ ìgbésẹ̀ náà rárá àti rárá ni. Àwọn tó ti jáde níbẹ̀ pàápàá fárígá. Wọ́n ní àwọn kò faramọ́ kí ilé ẹ̀kọ́ àwọn àtijọ́ gba orúkọ tuntun. Bó tilẹ̀ jẹ́ wípé a rí àwọn tí ìròrí wọn bá ti ìjọba mu nínú àwọn tó sọ èrò ọkàn wọn lórí ìṣẹ̀lẹ̀ náà, àwọn tó tako ìgbésẹ̀ ọ̀hún ló pọ̀ jù. Lára àwọn tí kò rí ohun tó burú nínú ohun tí ìjọba Mákindé ṣe náà ni Ọ̀gbẹ́ni Ayọ̀ Àrígúndádé tó ní ilé ẹ̀kọ́ gíga tá a mọ̀ sí University of Ilé-Ifẹ̀ níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ni wọ́n sọ di Ọbáfẹ́mi Awólọ́wọ̀ University báyìí. Ṣèbí kọ́lẹ́ẹ̀jì ìpínlẹ̀ Èkó tó ń jẹ́ Lagos State College of Education tẹ́lẹ̀ ni wọ́n yí padà sí Adéníran Ògúnsànyà College of Education báyìí. Bó ṣe wà bẹ́ẹ̀ bẹ́ẹ̀ káàkiri nìyẹn. Bẹ́ẹ̀ náà ni Ọlásùpọ̀ Taoheed Kọ́lá sọ wípé Victor Ọmọlólú Olúnlọ́yọ̀ọ́ ní ọ̀gá àgbà àkọ́kọ́ ní Pólì Ìbàdàn. Ṣùgbọ́n nínú ọ̀kẹ́ àìmọye àwọn ènìyàn tó tako àyípadà orúkọ ilé ẹ̀kọ́ gbogbo nìṣe yìí ní ọkùnrin kan tó pe ara rẹ̀ ní Àmọ̀ó Olúwaṣeun Yusuf, ẹni tó sọ wípé kí ló dé tí ẹ kò fi ọsibítù kan sọrí Olúnlọ́yọ̀ọ́ tó fi wá jẹ́ wípé ilé ẹ̀kọ́ tó lógo bíi Pólì Ìbàdàn lẹ wá lọ fi sọrí rẹ̀? Ìròrí yín yìí kò bá mu rárá. Akínlọ́lá Christopher sọ ní tirẹ̀ wípé kí ni ipa tí Olúnlọ́yọ̀ọ́ kó fún ìdàgbàsókè ilé ẹ̀kọ́ yẹn àti ìpínlẹ̀ Ọ̀yọ́ tẹ́ fi gbà wípé òun ni irú àpọ́nlé báyìí tọ́ sí? Ṣé ó ṣe ju gómìnà oṣù 3 péré lọ ni? Àwọn olóṣèlú wọ̀nyí ṣáà máa ń ṣe ohun tó wù wọ́n ní ṣá. Ẹlòmíín tó pera rẹ̀ ní Ọlálérè Abidin náà sọ̀rọ̀, ó ní ẹ ti sọ orúkọ Olúnlọ́yọ̀ọ́ di mánigbàgbé pẹ̀lú fífi orúkọ rẹ̀ sọ ibùdó ìgbafẹ́ tó wà ní Airport Junction tó wà lálàkíá nílùú Ìbàdàn. Kí ló wá tún kù? Ara bí wọ́n ṣe máa ń lo ipò ìjọba nílòkulò nìyẹn. Àwọn gómìnà tó ti kọjá lọ náà ìbá ti pa orúkọ ilé ẹ̀kọ́ yìí dà. Wọ́n mọ̀ wípé irú ìgbésẹ̀ bẹ́ẹ̀ yóò yẹpẹrẹ orúkọ ńlá tí ilé ẹ̀kọ́ yẹn ti ní ní kò jẹ́ kí wọ́n ṣe bẹ́ẹ̀ láti iye ọjọ́ yìí. Báwo wá ni Mákindé ṣe lè dédé yí orúkọ Pólì Ìbàdàn padà bẹ́ẹ̀ yẹn láì lọ́wọ́ àwọn aṣòfin ìpínlẹ̀ Ọ̀yọ́ nínú? Ọ̀gbẹ́ni Michael Òjó Aṣẹ̀fọ̀n kò tilẹ̀ wulẹ̀ bá wọn rojọ́ lọ títí ní tirẹ̀. Ó ní ẹ jọ̀ọ́, ẹ ṣáà jẹ́ kí ọmọ tèmi parí ẹ̀kọ́ níbẹ̀ yẹn ná, kí òun náà gba sàtífíkẹ́ẹ̀tì The Polytechnic Ìbàdàn kẹ́ ẹ tó yí padà sí ókọ̀kókọ̀ tẹ́ ẹ bá fẹ́ sọ ọ́. Nínú ọ̀rọ̀ tirẹ̀, Olúwatóyìn Ìdòwú Ọládàyíyẹ sọ wípé orúkọ tí ilé ẹ̀kọ́ yẹn ń jẹ́ ti dáa tẹ́lẹ̀, èwo ni VOPI tẹ́ ẹ tún sọ báyìí? Ẹ ti bà orúkọ dáradára yẹn jẹ́ jàre. Kí ló dé tẹ́ ò lè fi orúkọ Olúnlọ́yọ̀ọ́ sọ Kòkódòmù tó wà ní Dùgbẹ̀ nílùú Ìbàdàn dípò Pólì Ìbàdàn? Bákan náà ni Ayọ̀dèjì Alexander sọ wípé oríire wo nìyẹn mú bá wa nígbà tẹ́ ẹ pààrọ̀ orúkọ tí gbogbo ayé ti mọ̀ dáadáa bá a ṣe ń pe Ìbàdàn mọ́ Pólì yẹn? Ó tiẹ̀ yẹ kí ìjọba lè wo iyì tó mú bá ilé ẹ̀kọ́ yìí káàkiri àgbáyé. Báwo ni ìbá ṣe dùn tó kí ìjọba tún èrò rẹ̀ pa lórí ìgbésẹ̀ yìí? Bí kálukú ṣe ń sọ èrò ọkàn rẹ̀ jáde lórí àyípadà tí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ mú bá orúkọ ilé ẹ̀kọ́ gíga náà rèé. Ọ̀kan nínú àwọn akẹ́kọ̀ọ́ tó wà nílé ẹ̀kọ́ ọ̀hún lọ́wọ́lọ́wọ́ tilẹ̀ mú àbá wá pé kí àwọn kúkú ṣe ìwọ́de láti fẹ̀hónú hàn lórí ìṣẹ̀lẹ̀ náà. Ibi tí ọ̀rọ̀ náà yóò wá já sí lẹ́nìkan kò tí ì lè sọ báyìí.